Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ lónìí, obìnrin ló máa bá wí jù, ó lè bá ọkùnrin náà wí. Ẹ jọ̀ọ́, àwọn obìnrin tí a lọ fẹ́ ọkọ tó ti níyàwó nílé, tó ti ní ọmọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa tọ́jú àwọn ọmọ ọkọ wa bá ṣe máa tọ́jú àwọn ọmọ wa. Ah, ìyálé náà tó wà nílé tí wọ́n fẹ́ ìyàwó lẹ̀ tó bímọ, ṣe àwọn ọmọ yẹn bí àwọn ọmọ ẹ̀. Má gbèrò burúkú sọmọ ọlọ́mọ, because wọ́n tá bá nàka kan sọmọ ọlọ́mọ, àwọn yòókù, ìka yòókù máa wá bá wa. A lot of people wọ́n á rántí àlọ́ tó máa ń pa fún wa ní kékeré. Ìkan nínú àwọn orogún tó ṣe àsáró pẹ̀lú epo de ọmọ bóyá ìyàwó ẹ̀ ni. Ó rò pé ẹni ló kọ́kọ́ máa délé, but ọmọ ẹ̀ ló kọ́kọ́ délé tó jẹ àsáró yẹn tó kú. A ti gbọ́ náà, ọmọ ẹ̀ tí orogún ju ọmọ ìyàwó ẹ̀ àbí vice versa, I can't remember, sínú ṣáláńgá or ibi tó ti ń pọn omi, à ń gbọ́. Then another movie, Turkish movie. I love watching Turkish movie gan. Black Rose lórúkọ movie yẹn. Ọkùnrin kan wà nínú movie yẹn, ó ní ọmọ tíyàwó ẹ̀, first wife ẹ̀ kọ́kọ́ bí fún. Ọmọ yẹn ó ní cerebral palsy. Àbúrò ẹ̀ tí wá bímọ ọkùnrin, ó wá ṣe ọmọ tí àbúrò ẹ̀ bí, torí kò sí nǹkan kan tó ń ṣe, ó máa ń ṣe bí ọmọ ẹ̀. Tọmọ ẹ̀ tó bá fẹ́ ọmọ tó sick díẹ̀ nínú ẹ̀kan, ọmọ kan náà ló bí, á lé, á tì í. Ọmọ yẹn rí gbogbo ẹ̀, ìjọ́ kan wá sá lọ. Máa wá lọ fẹ́ ìyàwó mi wá sílé. Ìyàwó ẹ̀ wá bí ọkùnrin fún un. Doctor wá pè pé ọmọ yẹn tó ṣẹ̀ bí, ọmọ tuntun yẹn, torí premature ló bí, ó need bone marrow. Ó kú ibi tó ti máa rí bone marrow fún ọmọ tó ṣẹ̀ bí. Ẹ̀gbọ́n èyí ló ti sá kúrò nílé. Ìgbẹ́ ló wá ká máa yẹn lára. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò kọbi ara sí, ó wá ká lára pé tó jẹ́ pé ọmọ òun yẹn ò sá lọ ní, á lè fún àbúrò ẹ̀ tó ń ṣẹ̀ bí ní bone marrow. Fortunately for them, ọmọ ibi tó sá lọ, ó pe àǹtí ẹ̀ pé kó sọ fún màmá òun pé kó má wá òun. Wọ́n ṣáà trace ẹ̀, wọ́n mú padà wá sílé. Máa yẹn kó tó jí ní ọjọ́ kejì, ọmọ tó ní cerebral palsy yìí, ó pe màmí, ó ní kó àwọn lọ sí hospital. Ó wá lọ fún àbúrò ẹ̀ ní bone marrow. Ó lọ donate fún un, kò jẹ́ kí bàbá ẹ̀ mọ̀, but ìyá ẹ̀ mọ̀, ìyá ẹ̀ gbé lọ. Ìyá ẹ̀ ò tẹ̀ fẹ́ kó ṣe, but ó ní pé kí màmá òun jẹ́ kó òun ṣe. Ẹ ká tọ́jú àwọn tó jẹ́ ọmọ tiwa àtàwọn tó jẹ́ ọmọ tiwa, ẹ ká tọ́jú wọn dáadáa. Ẹlòmíì, obìnrin máa gbé ọmọ ẹ̀ lọ fẹ́ ọkọ míì ni. Ọmọ tó gbé lọ fẹ́ wọn yẹn ló máa máa tọ́jú gbogbo wọn. Mo rí lórí TikTok recently, bọ̀bọ́ yẹn, ó lọ́kùnrin ní gbogbo àwọn ọmọ tí màmá òun bí. Mi wàá mọ̀ bóyá bàbá wọn kú àbí ó fi màmá wọn sílẹ̀. Woman yẹn wá kó wọn, àwọn ọmọ ẹ̀, kò fi wọ́n sílẹ̀, ó kó wọn lọ sílé ọkọ míì. Ó tún ṣàbíamọ́ ńbẹ̀ náà o. But ọkùnrin nìkan ló bí, mi mọ̀ bóyá méjì mẹ́ta. Army ni máa yẹn, bí bọ̀bọ́ yẹn ṣe sọ̀rọ̀ ẹ̀. Máa yẹn ló train àwọn ọmọ yẹn with iron hand and they turn out to be good. Bọ̀bọ́ yẹn wá ń sọ pé tó jẹ́ pé stepfather wọn kò tọ́jú àwọn ni, pé òun tó ń wá yìí lòun tọ́jú àwọn ọmọ tí ìyá òun bí fún máa yẹn. Òun ló ń tọ́jú bàbá yẹn, òun ló ń tọ́jú ìyá yẹn. Ẹ jẹ́ ká ṣe àwọn ọmọ wa àtàwọn ọmọ tí kì í ṣe àwọn ọmọ wa, ẹ jẹ́ ká ṣe wọ́n dáadáa. Wọ́n lọ ọmọ ẹni ò ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kíyàn filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì o. But má ro èrò burúkú sọmọ ọlọ́mọ. Má sọ pé torí òun bá orogún ẹ̀ jà, ó wá hate àwọn ọmọ ẹ̀. Ìkà ò dá láyé yìí, because nǹkan kan tá a bá gbìn, òun la máa ká láyé yìí. Imagine tó jẹ́ pé bọ̀bọ́ yẹn kò volunteer láti donate Stem cells fún àbúrò ẹ̀. That one might die. Ẹ ká ṣe dáadáa. We've seen it. Obìnrin mi máa wọlé ọkùnrin báyìí, ó máa da gbogbo ilé yẹn rú ni, ó máa turn everybody against each other. Wọn tó fẹ́ gbà ń bẹ̀, Ọlọ́run nìkan ló yé. Bọ̀ ìkà ò dá láyé yìí, ìkà ò dá. Tó yẹ pé gbogbo wa ní agbára láti wo future wa ni, ìwọ́n á ṣe dáadáa. We've seen it in history. Àwọn tó wá gbé bá ẹ, tó wá fẹ́ gbé fọ́ ẹ lọ fọkọ, òun ló máa tọ́jú ilé yẹn. Àwọn ọmọ tí obìnrin yẹn tẹ̀ bí fún ọkùnrin yẹn, ó lè jẹ́ ọ̀dájú ọmọ ni wọ́n. Ọlọ́run máa mú gbogbo ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹlòmíì máa ń ṣe dáadáa kárí mi pé kó lè rí, bó táwọn tó ṣe dáadáa jù làwọn tó jẹ́ pé wọ́n ń ṣe dáadáa níwájú, wọ́n ń ṣe dáadáa lẹ́yìn èèyàn. They don't discriminate. Tí wọ́n bá ṣẹ̀ wọ́n o, wọ́n á sọ fún onítọ̀hún, pé òun ò ní rò bàjẹ́ fọmọ lọ́wọ́n ọmọ ọlọ́mọ, because wọ́n fẹ́ kí ìbàjẹ́ bá àwọn ọmọ tiwọn náà. Some people kọ́lọ̀ dárí ẹ̀ṣẹ̀ jù á máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Bọ́ tó bá ní àròjinlẹ̀, tó bá ń ṣe ìwà burúkú, wàá mọ̀ pé ó lè jẹ́ ìwà burúkú ẹ̀yẹn ló affect àwọn ọmọ ẹ̀. Ìwà burúkú ìgbà míì tá a máa ń ṣe, ó lè affect ọkọ wa, ó lè affect aya wa, ó lè affect àwọn ẹbí wa ńgbà míì, because when somebody know that this person is not good, wọ́n máa sá fún yàn, wọ́n máa sá fáwọn ọmọ yàn. Kò dáa ká máa ṣèkà láyé yìí. We've seen it. Some ladies, they are just so brutal, they are devilish, they are devil incarnate. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi ni. Wọn ò kí àkìtọ́ ọmọ ọlọ́mọ bàjẹ́, kí tọmọ wọn ṣáà ti dá ni. Àwọn ìyá mi náà dẹ̀ wà láàrin àwọn ọmọ wọn náà, wọ́n máa prefer ìkan tó yẹ kí wọ́n lè pa àwọn yòókù torí ìkan yẹn. Gbogbo wa yẹn kò dáa. Ọlọ́run má mú gbogbo wa, but ẹ ṣe ọmọ Ọlọ́run bẹ ṣe fẹ́ kí wọ́n ṣe àwọn ọmọ yín, because a lot of times those kids, they don't live with us. Wọ́n ti bá tiwọn lọ. Ọlọ́run nìkan ló máa bá wọn aṣọ wọn níbi tó wà. Ẹ má jẹ́ ká máa ṣèkà láyé yìí, because how can you even be doing evil and be praising God at the same time, kneeling down and asking God to bless you, to bless your children, when you are not even a blessing to other people's kids? I don't understand. Then a lot of time, ìfẹ́ owó ti bà wá jẹ́ jù. Ọmọ tó bá lówó ń gbà mí làwọn òbí ló máa fẹ́ràn. Ọmọ mi lè má ní owó, but ó lè jẹ́ pé òun ló lájò, wọn ò ní kíá fún Ọlọ́run má mú gbogbo. Ẹ yẹ ká ṣe é dáadáa, ẹ má yẹ ká ṣe kàlàyé yìí o, because whatever you put out there will find a way, will come back to you. Ìgbà míì àti gbàgbé, slowly slowly á creep on us. Ọlọ́run ní mú gbogbo wa o. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ, bọ̀ ìkà kò dáa. Tó ẹ pa alágbára láti wo future wa ni, lot of people, they will desist from doing evil. But ẹlòmíì, wọ́n ti sell soul wọn to the devil. So whether they do bad, they don't care, they don't feel remorseful about it. Tó bá pààyàn báyìí, wọ́n á dúró tì ní pé kẹ́ lọ tẹ̀fẹ́ nù yín. But ìgbà míì, psychological problem. Ọlọ́run ní mú gbogbo wa, but ẹ yẹ ká ṣe dáadáa fún ọmọ wa. Mi sọ pé kí wọ́n má tọ́jú ọmọ ẹ o, but má robi sọ́mọ lọ́mọ, má robi sọ́mọ lọ́mọ, má ṣèkà fọmọ lọ́mọ. Ẹlòmíì ó ti bá yé ọmọ ọkọ ẹ̀ jẹ́, ó ti sọ wọ́n dìdàkudà, ó ti gbàgbé pé kó tó bá ṣe fún ọmọ lọ́mọ, ó lè má ṣe fáwọn ọmọ ẹ̀, ó lè já àwọn ọmọ ọmọ ẹ̀ lọ́ọ́ máa ṣe fún. Ọlọ́run sọ òun máa bẹ̀ṣẹ́ òbí wò lára ìran kẹrin, four. Má yẹ kí Ọlọ́run bẹ̀ṣẹ́ wa wò lára àwọn ọmọ wa o. Ẹ yẹ ká ṣe dáadáa, ká wish everybody well. We knew that everybody came to this world with different blueprints, but má jẹ́ kí ìbàjẹ́ ọmọ ọlọ́mọ kó tọwọ́ ẹ wá. Because some women, I don't know how they survive, how they live, how they Inhale and exhale oxygen every day. They are just full of evil. They are just evil people. Ìkà ni wọ́n. Wọ́n máa ṣèkà fọ́mọ kọ́. Ó dẹ̀ fẹ́ kọ́ ọmọ tiẹ̀ káyé ẹ̀ dá. No, ayé ọmọ ẹ̀ ò lè dá, kì í ṣèpè. Ayé ọmọ onítọ̀hún yẹn ò lè dá. Àdàbí tó yẹ pé àwọn tó bí wọn náà, wọ́n ń hùwà ìkà sáwọn ọmọ tiẹ̀ náà. Bọ́tọ̀ bá hùwà ìkà sí àwọn ọmọ ẹ̀, ṣe dáadáa sọmọ ọlọ́mọ. Because there's somebody up there that sees everybody. Ó jókòó síbẹ̀ ni, ó ń wò wá, ó wo nǹkan tá a ṣe ní gbangba, ó wo nǹkan tá a ṣe ní kọ̀rọ̀, ó wo nǹkan tó wà nínú mi ń sìn. Mo lè máa rẹ́rìn síyàn kí n lè máa finú ṣépè fún ó mọ̀. I'm not going to fool him. Mo lè máa fool àwọn tí mò ń rẹ́rìn sí kọ́ ni, "Ah, obìnrin yẹn like àwọn." Ó mọ̀ bóyá mo like wọn, bóyá mi like wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa bọ̀. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà ṣíṣe, ká má fọwọ́ ara wa ṣera wa. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ níbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.